Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ibi tá a ka ìtàn náà dé rèé.
Tẹ subscribe sí.
Yorùbá Gidi
Ògbójú ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ògbójú ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo ti ṣetán láti ka ìtàn náà fún yín. Ògbójú ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ẹ máa jẹ ìgbáládùn ẹ̀ bó ti ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nà ka yàtọ̀yàtọ̀. Ẹ́písòdù kẹjọ ìwé Ògbójú ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Nígbà tí ó di alẹ́ ọjọ́ kẹta, obìnrin náà sọ pé orí ń fọ́ òun. Mo sì sún mọ́ ọn, mo gbé orí rẹ̀ lọ́wọ́, mo bẹ̀rẹ̀ sí í pe ọfọ̀ sí i kí ó bàa lè sàn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, ibi tí mo ti ń pe ọfọ̀ yìí ni obìnrin náà kú sí mi lọ́wọ́. Bí ó sì ti kú tán, ṣe ni mo rí i tí agogo kan lù, tí gbogbo ará ilé náà sì wá, tí wọ́n ń kú sí ọ̀dọ̀ mi. Èmi náà bá gbìyànjú bí ẹni kí n kú, ṣùgbọ́n kò ṣeé ṣe fún mi. Mo ní èèmọ̀, èèmọ̀ wo atún nìyí? N kò lè sùn títí ilẹ̀ fi mọ́, nítorí èmi nìkan ni ó jẹ́ alààyè nínú àwọn òkú wọ̀nyí. Ẹ̀rù òkú sì ń bà mí. Nígbà tí ó di àfẹ̀mọ́jú mọ́ ọjọ́ kejì, mo ké pe ìyá mi. Mo ní kí ó jáde sí mi láti ọ̀run wá, kí ó yọ mí níbi tí mo wà yìí. Mo ké lẹ́ẹ̀kínní, kò dáhùn. Mo ké lẹ́ẹ̀kejì, n ò gbúròó nǹkan kan. Nígbà tí ó di ẹlẹ́ẹ̀kẹta, mo ké ní òun rárá, mo sì wí pé, "Ha! Ìyá mi, ìyá mi, èéṣe tí ìwọ kọ̀, tí ìwọ kò fi dá mi lóhùn lákòókò yìí? Èéṣe tí èmi ò gbúròó rẹ? Ikú ò wá yá ju ẹ̀sín fún mi lọ bí? Ìbá kúkú ṣe pé mo ti kú ní ilé ni, ìbá sàn fún mi ju eléyìí lọ. Ó wá yẹ kí n ṣègbé láginjù yìí bí? Ó wá tọ́ kí ẹnikẹ́ni má mọ ibojì mi. Èmi nìkan nìkan ni ó mọ̀ kú fún ọ. Ha! Ìyá mi ọ̀wọ́n, ìyá mi tòótọ́, ìyá tí ó pé, ìyá tó ní láárí, ìyá tí ó mú yányán, ìyá tí kìí ṣe ìyá lásán, ìyá tí kìí ṣe ìyá kékeré, ìyá tí kìí ṣe ìyá búburú, ìyá tí ó jẹ́ bọ̀kìnní láyé, ìyá tí ó jẹ́ gbajúmọ̀ lọ́run, ìyá tí ó rí jẹ láyé, ìyá tí ó rí mu lọ́run. Ha! Ìwọ ìyá aláìlábàwọ́n, ibikíbi tí ìwọ bá wà lónìí, má ṣàì jẹ́ kí n rí ọ. Bí mo ti wí báyìí tán, nílẹ̀ là pẹ́ẹ́rẹ́. Ìyá mi sì jáde, ó sì bá mi tí èmi tí omi lójú. Òun náà sì bẹ̀rẹ̀ sí ẹkún sun. Ó rọ̀ mọ́ mi lọ́rùn, ó sì fi ọwọ́ pa mí lórí. Ó wí pé,
Kí ni ṣe tí ìwọ fi ń pè mí, ọmọ mi? Sọ fún mi, àní sọ fún mi, sọ fún mi sẹ́, ọmọ mi. Èmi ti mọ̀ pé ìpọ́njú kò ní ṣàì bá ọ, nítorí akọni àti olókìkí ènìyàn ni ìwọ yóò jẹ́ nínú ayé. Ẹ̀mí gígùn Ọlọ́run kì yóò fi dù ọ́. Owó níní ẹlẹ́dàá rẹ kì yóò mú sápamọ́ fún ọ. Ṣùgbọ́n gbìyànjú kí o ṣe ayé ní rere kí o tó kú ọ, kí o sì fi í sílẹ̀ ní dídára ju bí ìwọ ti bá a lọ. Ní ti pípadà, Ìwọ yóò padà dé ilé, ìwọ kì yóò sì kú ní èwe. Nígbà tí ìwọ bá di arúgbó pẹ̀lú, ayé kò ní ṣàìyẹ ọ́, nítorí kò sí ohun tí ó burú jùlọ lábẹ́ ọ̀run bí ẹni tí ó darúgbó tán tí kò bọ́ lọ́wọ́ ìyà jíjẹ. Nítorí náà, sọ fún mi bí ó bá ṣe ohun pàtàkì kan ni ìwọ bá pè mí sí, kí èmi sa ipá mi fún ọ.
Nígbà tí ìyá mi parí ọ̀rọ̀ rẹ̀ yìí tán, mo nu ojú mi nù, mo sì wí fún un pé mo ṣe bí n kò ní lè yọ nínú ibi tí mo wà náà ni ó jẹ́ kí n ké sí ọ. Mo sì tún sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí ojú mi ti rí sẹ́yìn fún un. Lẹ́yìn èyí ni ó mú àkàrà dídùn kan fún mi tí mo sì jẹ ẹ́. Nígbà tí mo jẹ ẹ́ tán, ó ní kí n tẹ̀lé òun, mo sì ń tẹ̀lé e. A kò sì rìn jìnnà púpọ̀ tí a fi dé ibi ihò kan báyìí. Ibi ihò yìí ni ó ti kí ọwọ́ bọ inú àpò rẹ̀ tí ó sì mú òkúta kan fún mi. Òkúta náà ń dán, ó sì funfun bí ẹ̀gbọ̀n òwú. Ìyá mi náà sì fi àṣẹ fún mi báyìí pé bí òun bá ti lọ tán, kí n sọ òkúta náà sínú ihò yìí, kí n sì tẹ̀lé e níbi tí ó bá ń yí lọ. Ó tún wí fún mi báyìí pẹ̀lú pé bí mo bá ṣe bẹ́ẹ̀, n kò ní pẹ́ yọjú sí gbangba ní apá ibòmíràn nínú igbó irúnmọlẹ̀, níbi tí èmi yóò ti bá ọdẹ mìíràn pàdé tí ó ti ṣìnà láti ọjọ́ tí ó ti pẹ́. Ó sì tún là á yé mi pàápàá pé ìyà kò ní jẹ mí púpọ̀ níbi tí mo bá yọjú sí náà títí n ó tún fi padà lọ sí ilé. Bí ó ti sọ ìwọ̀nyí fún mi tán, ilẹ̀ la ẹnu, ó sì gbé e mì. Èmi náà sì ṣe bí ó ti sọ fún mi. Ojú ìwé 40, àkàrà oògùn àti Lámọrín.
Ṣebí gún láwo àtẹ́gbá, àkàlà láwo àtẹ́gbà.
Nígbà tí ó tó bíi wákàtí kan, mo jáde nínú ihò yìí sí gbangba. Mo mú òkúta nì, mo fi sínú àpò ọdẹ mi. Nítorí láti ìgbà tí ìyà ti bẹ̀rẹ̀ sí jẹ mí yìí, ìbọn mi àti àpò ọdẹ mi kò kúrò lọ́wọ́ mi. Jíjáde tí mo sì jáde náà, ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lámọrín ni mo bá pàdé. Ọkùnrin náà ti ṣìnà sí aginjù ìgbẹ́ yìí láti ọdún 3. Nígbà tí ó rí mi, ó yọ̀ dé mùdùnmúdùn tí ń bẹ nínú egungun rẹ̀, nítorí pé aládùúgbò mi ni òun jẹ́ nílé. Èmi àti Lámọrín kí ara wa, olúkúlùkù sì sọ ohun tí ojú ẹ̀ ti ń rí. Àṣé ojú mi ò rí nǹkan kan lára ti Lámọrín, nítorí ó pẹ́ tí òun ti ṣìnà tí kò sì tí ì fi ojú kan ilé. Àwa méjèèjì jùmọ̀ ń lọ, a sì dé ojú odò kan. Bí a ti bẹ̀rẹ̀ sí odò yìí tọ̀ ni a rí ọkùnrin títóbi kan níwájú wa. Ó gbé àpò ńlá kan kọ́ apá, ó sì wà ní ìhòòhò gidigbi. Lọ́wọ́ rẹ̀ ni a rí orí kìnìún ńlá kan tí ó ń jẹ ẹ́. Bí ó sì ti rí wa, ó sọ orí kìnìún náà sílẹ̀, ó ń bọ̀ lọ́dọ̀ wa. Wéré Lámọrín ké, ó sọ fún mi pé eré yá. Nígbà tí mo sì béèrè ìdí rẹ̀ tí ó fi sọ bẹ́ẹ̀, ó wí fún mi pé ọkùnrin tí èmi ń wò ní Ìjàmbá ni orúkọ rẹ̀ ń jẹ́. Òun ló sì bí àdánù tí máa gbé ilé kòrí jẹ kòrí mu. Bẹ́ẹ̀ ni a bá ẹsẹ̀ wa sọ̀rọ̀, òun náà sì sá tẹ̀lé wa. Láìpẹ́ n kò rí Lámọrín mọ́, n kò sì gbúròó Ìjàmbá. Mo yára ságun igi kan lọ ní tèmi, ti ìbọn ti àpò ọdẹ mi. Mo ń wo ìgbà tí n ó gbúròó ọ̀kan nínú wọn. Kò tí ì pẹ́ tí mo dé orí igi yìí tí mo rí Ìjàmbá tí ó ń bọ̀ lápá ọ̀dọ̀ mi. Ó ń wo ìyín wo ọ̀hún, ó ń wá wá kiri. Nígbà tí ó dé ọ̀kánkán ọ̀dọ̀ mi, ó bẹ̀rẹ̀ sí sọ báyìí pé, "Orí mi, orí mi, àwọn kòkòrò sísanra yìí lọ gbáà. Kí ni wọ́n jẹ sùn lónìí o, orí mi?" Bí ó sì ti sọ báyìí tán, ó gbé ojú wo òkè, ó rí mi. Ha! Inú rẹ̀ dùn, ó sì na ọwọ́ rẹ̀ gígùn nì. Ó mú mi, ó sọ mí sínú àpò rẹ̀, ó gbé mi kọ́ apá, ó ń lọ.
Ṣebí gún láwo àtẹ́gbá, àkàlà láwo Ṣeré bígún bá ṣe bí ẹ. Níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín.
Mo dákẹ́ gbáà, ṣùgbọ́n ìbọn mi ń bẹ lọ́wọ́ mi nínú àpò rẹ̀. Mo fi ọta ńlá sí ìbọn náà, mo sì kì í dáadáa. Mo gbé e tì, mo ń sinmi. Nígbà tí mo sinmi tán, mo yìn ín lù ní àtàrí, ó sì ṣubú lulẹ̀, ó kú. Bẹ́ẹ̀ ni mo rẹ́yìn ọkùnrin tí ń jẹ́ ìjàmbá yìí, mo sì ké sí Lámọrín. Nígbà tí ó dé, inú rẹ̀ dùn púpọ̀ láti rí ìjàmbá bí ó ti wó lulẹ̀ bí igi. A lọ sí ibùdó kan tèmi ti Lámọrín. Ibẹ̀ ni a sùn mọ́jú ní ọjọ́ náà. Bí a ti wá oúnjẹ tán ní alẹ́ ọjọ́ náà tí a fẹ́ jẹun ní ọkùnrin gígùn kan dé. Ó kí wa, ó sì jókòó, ó ń bá wa jẹun. Rírí tí mo rí ọkùnrin náà ni mo ti mọ̀ pé ìwìn ni. Nígbà tí ó sì bu òkèlè méjì lára oúnjẹ wa, oúnjẹ bùṣe. Eléyìí bí mi nínú. Mo sì rọra gbé apẹ fífọ́ tí a fi ṣe àrò tí ó sì gbóná girigiri. Mo là á kọ́ ọ lọ́rùn. Ó dìde, ó sì ké lọ. Nígbà tí ó di ọjọ́ kejì, a bá ìkòkò náà lọ́rùn ìrókò kan. Ṣùgbọ́n bí ìkòkò ọrùn ọkùnrin náà ti ṣe dé ọrùn igi yìí, gbogbo rẹ̀ yà mí lẹ́nu o. A sùn lálẹ́ ọjọ́ yìí. Nígbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kejì, èmi àti Lámọrín kí ara wa, a jẹun, a gbé ìbọn wa, olúkúlùkù sì bá tirẹ̀ lọ, àwọn ẹran kiri. Bí mo ti rìn díẹ̀ ni mo rí ọkùnrin ẹlẹ́sẹ̀ kan, ó sùn sí ìhà igi kan, ó fi ọ̀pá rẹ̀ tì. Mo rọra lọ sí ibi tí ọ̀pá náà wà, mo dì í mú. Mo fẹ́ rọra mú un kúrò ní ọ̀dọ̀ rẹ̀ kí n wá wo bí yóò ti ṣe rìn nígbà tí ó bá jí. Ṣùgbọ́n bí mo ti fi ọwọ́ kan ọ̀pá náà ní nǹkan kan ké láti inú rẹ̀ wá. Wéré, ọkùnrin yìí jí. Ṣùgbọ́n kí ó tó paradà tán, mo ti mú ọ̀pá sá lọ. Mo dúró lókèrè, mo ń rẹ́rìn pé ọwọ́ bá a. Ó bẹ̀ mí títí, ṣùgbọ́n n ò fi ọ̀pá náà sílẹ̀ àfìgbà tí ó tó ṣe ìlérí láti fún mi ní oògùn ẹran pípa. Ó sọ báyìí pé,
Èmi ni àrọ̀nì, ìwìn tí ó ní ẹsẹ̀ kan ṣoṣo. Ibi kì í tán ní ilé ìhun, bẹ́ẹ̀ ni ire kì í tán ní ilé ìhun. Mo jẹ́ ògbójú iwin búburú tí ó kọ àṣẹ Ọlọ́run sílẹ̀. Ọba ńlá Sólómọ́nì bá mi wí, èmi kò sì gbọ́. Bẹ́ẹ̀ ni mo gbéraga níwájú Ọlọ́run tó bẹ́ẹ̀ tí ó fi nà mí, tí ó sì sọ mí di ẹlẹ́sẹ̀ kan. Mo gbé ìwọ̀n 1,000 ọdún ní ayé, bẹ́ẹ̀ ni ìwà mi ń bá mi lọ tó bẹ́ẹ̀ tí Ọlọ́run sọ nínú ìbínú rẹ̀ pé, èmi yóò fi ọ́ sílẹ̀ fún ara rẹ títí ìyà yóò fi jẹ ọ́ láti ọwọ́ ikú, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ìsálú ọ̀run. Tí ikú ni mò ń dúró dè báyìí o. Nítorí náà, mú ọ̀pá mi fún mi, èmi yóò ṣe ọ́ ní rere.
Àánú rẹ̀ ṣe mí ní ọ̀rọ̀ tí ó sọ yìí, mo sì mú ọ̀pá rẹ̀ fún un. Lẹ́yìn eléyìí, ó fún mi ní oògùn kan. Ó ní kí n máa bù ú lé ojú ẹsẹ̀ àwọn ẹranko, àti pé ẹrankẹ́ran tí mo bá bu oògùn náà lé ojú ẹsẹ̀ rẹ̀ yóò wá kú sí ibi tí mo bá bù ú lé ni. Mo dán oògùn yìí wò, ó jẹ́ bí iná, ṣùgbọ́n n kò lò ó nígbà gbogbo nítorí tí mò ń bẹ̀rù kí ó má bàa tètè tán.
Ẹni pé kan máa lọlẹ̀. Ẹni pé kan máa lọlẹ̀. Ẹni pé kan máa lọlẹ̀. Ìwọ ìwọ wo wo. Ìwọ ìwọ wo lóhùn ẹgbẹ́ wa.
Bí mo ti kúrò lọ́dọ̀ iwin yìí tí mo sì rìn síwájú díẹ̀ ni mo rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ẹsẹ̀ bàtà 2 lọ, tí ó sì ní orí méjì àti ìwo méjì lórí, ọ̀kọ̀ọ̀kan ní orí kọ̀ọ̀kan. Ojú kan ṣoṣo ni ó ní, ọ̀kan náà sì ń bẹ ní ọ̀kan àyà rẹ̀. Nígbà tí mo rí i, mo kí i, ó sì dá mi lóhùn dáadáa. Ohùn rẹ̀ sì yè ketekete nítorí pé ẹnu méjì ni ó fi ń sọ̀rọ̀ pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Mo béèrè pé, níbo ni ìwọ ti wá ń bọ̀? Níbo ni o sì ń lọ? Òun sì dá mi lóhùn pé, èrè ìdí tí ìwọ fi ń wádìí mi. Èmi náà sì tún dá a lóhùn pé, mo rí bí ìwọ ti kúrú tó, mo sì wòye pé orí méjì ni ìwọ ń gbé kiri. Ó sì dáhùn pé, lóòótọ́ orí méjì ni èmi ní, mo sì kúrú jọjọ. Èmi ni kúrú ń bẹ́tẹ̀.
Ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀run alákejì. Mo jẹ́ ọ̀kan nínú àwọn màláíkà tí Ọlọ́run fẹ́ràn. Ṣùgbọ́n mo kọ̀ òfin Ọlọ́run àti ìlànà rẹ̀. Mo sì dá rúdurùdu sílẹ̀ ní ọ̀run. Ọlọ́run rí i pé mo lé àti pé ọgbọ́n mi búburú ni. Ó sì fi mí fún èṣù kí ó jẹ mí ní ìyà ní ọdún 7. Bẹ́ẹ̀ ni mo gbé inú iná ọ̀run àpáàdì ní ọdún 7 gbáko. Mo padà tọ̀ Ọlọ́run lọ ní ọdún keje. Ọlọ́run sì rí i pé kò sí ìyípadà rere lára mi. Ó wí ní ìbínú rẹ̀ pé,
Ìwọ ń yọ mí lẹ́nu, ìwọ èèrà, ìwọ ń tàpá sí mi, ìwọ tí kò ju kòkòrò kínkín báyìí lọ, ìwọ tí kò tó nǹkan. Lónìí yìí ni èmi yóò pín orí rẹ sí méjì. Èmi kò sì ní jẹ́ kí èdè rẹ ṣọ̀kan mọ́. N ó dà ọ́ ní èdè rú bí mo ti ṣe sí ará ilé ìṣọ́ Bábélì ní ọjọ́ tí wọ́n gbéraga sí mi. Èmi yóò sì sọ ọ́ sínú igbó, kí ìwọ kí ó sì di alárìnkiri ní ọjọ́ ayé rẹ. Ìwọ kì yóò sì sinmi títí ọmọ aráyé yóò fi dá erùpẹ̀ sí ọ lára.
Àti ọjọ́ náà rèé o, ìwọ ọdẹ rere. Nítorí náà, mo bẹ̀ ọ́ kí o bu erùpẹ̀ ilẹ̀ kí o sì dà á sí mi lára, nítorí ìrìnkiri yìí ti sú mi.
Àánú rẹ̀ ṣe mí, mo sì dá erùpẹ̀ lù ú, bẹ́ẹ̀ ni ó sì di òkúta ńlá, ó dúró sí ojú kan títí ayé. Lẹ́yìn èyí, àwọn ewì wọ̀nyí ti tẹ́ lójú mi, n kò sì bẹ̀rù wọn mọ́, mò ń bá tèmi kiri.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa.
Bí mo sì ti ń rìn káàkiri nínú igbó yìí ni mo dédé bá obìnrin arẹwà kan pàdé. Ó wù mí gidigidi. Mo kí òun náà sì dá mi lóhùn. Mo béèrè bí ó ṣe dé àárín aginjù bí èyí, ṣùgbọ́n kò dá mi lóhùn kan. Níkẹyìn mo bẹ̀ ẹ́ pé kí ó ṣe ìyàwó mi, ṣùgbọ́n ó kọ̀ sí mi lẹ́nu. Mo bẹ̀ ẹ́ títí ṣùgbọ́n kò gbà. Mo sì dẹ́rù bà á wípé bí kò bá gbà láti fẹ́ mi, èmi yóò yin ìbọn lù ú. Ṣùgbọ́n ó dá mi lóhùn pé ìbọn mi kò lè rí òun gbé ṣe. Ní ìbínú mi, mo bá da ojú ìbọn mi kọ́, mo sì yìn ín sí i, ṣùgbọ́n ìbọn dún ṣáá ni, ọta kò sì jáde. Lẹ́yìn eléyìí ó wò mí títí, ó wí pé bí kò ṣe àánú rẹ tí ó ń ṣe mí lónìí,
èmi ìbá pa ọ́ lẹ́ẹ̀kan ṣoṣo.
Èmi náà sì dáhùn pé kò lè pa mí lára. Obìnrin náà sì kọjú sí ọ̀nà tirẹ̀, ó ń lọ. Ẹwà rẹ̀ tó fà mí mọ́ra. Mo tẹ̀lé e, mo sì dì í ní ọrùn ọwọ́ mú. Bí ó sì ti wò mí lójú, ó ṣubú lulẹ̀, ó sì di igi ńlá. Ṣùgbọ́n mo di igi náà mú síbẹ̀ nítorí obìnrin náà wù mí púpọ̀. Lẹ́yìn èyí ni mo rí tí igi náà yí padà, tí ó sì di àgbọ̀nrín tí ó ń ti ìwo lórí ṣaraṣara. Ṣùgbọ́n mo dì í mú síbẹ̀. Ó jà títí, ṣùgbọ́n mo dì í mú gbẹ̀ngbẹ̀ng. Láìpẹ́ ó tún yí padà, ó di iná ìléru tí ó ń jó, ṣùgbọ́n kò fi í sílẹ̀. Bẹ́ẹ̀ ni iná náà kò sì jó mi. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí í paradà títí ó tún di obìnrin arẹwà bíi ti àtijọ́. Nítorí tí ó tún di ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó di ẹyẹ ńlá, ó di omi, ó sì di ejò ńlá kan. Ṣùgbọ́n mo dì í mú, mo sì dì í mú daindain. Níkẹyìn tí ó di obìnrin bíi ti àtijọ́, ó wò mí, ó sì rẹ́rìn-ín músẹ́. Ó wí pé,
Èmi yóò fẹ́ ọ, ìwọ ògbójú ọdẹ.
Ó sì fẹ́ mi, a sì gbé ara wa ní ìyàwó. Lámọrin ni ó ṣe àlùfáà fún wa. Mo ṣe àsè ńlá ní ọjọ́ náà, ọ̀rọ̀ náà sì dùn gidigidi. Nígbà tí ènìyàn gbé iwin ní ìyàwó, tara ayé tara ọ̀run ń jẹun wọ̀mùwọ̀mù.
Àti Lámọrin jẹ́ ọ̀rẹ́, a sì fẹ́ràn ara wa púpọ̀, a kò sì fẹ́ ya ara wa rárá. Ní ọjọ́ kan, a jọ múra, a lọ sí ìgbẹ́ ọdẹ, ilẹ̀ sì ṣú wa sí ọ̀nà, bẹ́ẹ̀ ni epo tán nínú àtùpà wa, ṣùgbọ́n òṣùpá dàbí ọ̀sán. Nígbà tí ó pẹ́ tí a ti ń rìn káàkiri nínú òṣùpá yìí, a dé ibi òkúta ńlá kan tí ó tóbi púpọ̀, tí ó sì ní àwọn ihò ńláńlá nínú. Gbogbo ọ̀nà tí ó lọ sínú àwọn ihò yìí ṣe ló ń dán korokoro. Lámọrin sọ pé òun fẹ́ lọ sùn sínú ọ̀kan nínú àwọn ihò yìí. Mo sì sọ fún un pé kí ó má lọ, ṣùgbọ́n ó lọ dandan. Nígbà tí mo rí i pé ó lọ tán, mo yára ságun orí igi ńlá kan lọ, mò ń wojú ayé. Láìpẹ́ ni mo rí ọkùnrin tí ó tóbi kan. Ó ní ojú mẹ́rin àti apá mẹ́fà, ó sì ní ìwo méjì lórí ṣaraṣara. Ó jáde láti inú ihò àpáta náà. Ó gbé ẹ̀jẹ̀ sínú igbá fífọ́ kan. Ó gbé e wá sídìí igi kan tí ń bẹ níwájú òkúta náà. Ó wí pé, "O ṣeun lónìí o, Olúwa mi. Mo mọ̀ pé agbára rẹ ni ẹran báyìí fi tọ̀ mí wá sí ilé mi. Jẹ́ kí n máa rí irú eléyìí nígbà gbogbo. Àdúpẹ́ o." Kí ló ṣẹlẹ̀ sí Lámọrin? Ṣé Lámọrin pàpà jáde nínú ihò yìí ṣá? Àbí ẹ̀jẹ̀ Lámọrin ni wọ́n wá fi ṣèrúbọ? Ṣé Lámọrin ni ẹran tí Olódùmarè pèsè? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dinú ẹ́písòdù kẹsàn-án. Ẹ ó tún jẹ̀gbálálà jẹ̀gbáládùn ẹ̀ lóní mùkẹ́mùkẹ́. Ẹ máa bá wa bọ̀. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi tí mò ń kà á sọ ọ́ di wíwò fún yín. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre lólóòtú. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa.
Ní láti dádúró fún ti àsìkò yìí, ó tún dìgbà míì ná tẹ́tùn máa pàdé wa. Àkàgbádùn ni. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ rèé fún gbogbo ọmọ Yorùbá tó mọyì èdè aládùn èdè Yorùbá yìí látọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kà á, Queen Sheba ló kọrin. Ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà. Ẹ wò ó kẹ́ ẹ tuntun wò, ẹ like rẹ̀, ẹ drop comment yín síbẹ̀. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ìyókù ń bọ̀ láìpẹ́.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ìbẹ̀lẹ̀ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ẹ̀yin èèyàn mi tí a wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo